Weeping, no more crying, no more pain, no more war. Ee, màjẹ́ pàṣẹ lélẹ́yìí. Orí ọwọ́ yìí la bá wọlé lónìí o. Ẹ kú ojúmọ́, bó o ní ẹ káàsán mi tẹ́ wà. Ẹ kú rọ̀lẹ́ o káàkiri ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Wọ́n ní tá a bá ríra wa tó bá tọ́jọ́ mẹ́ta, ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta náà là ń sọ. Holy Spirit rèé by Majek Fashek. Ọ̀pọ̀ nù yín ò tiẹ̀ rántí Majek Fashek. Ó rèé, arákùnrin onírégè náà, ọmọ Nàìjà náà ni. A tún ti gbórí wọlé láàárọ̀ yìí lórí ètò wa Early Praise rèé, ìyìn àjímúná láti Dayọ̀ Agboola Radio TV. Baltimore la fi kalẹ̀ sí, ibẹ̀ láti ń tàn káàkiri àgbálá ayé. Mo kí yín o, àwọn èèyàn tún ti wọlé lọ́tún lọ́sì. Ẹyin mo bọ̀, àwọn èdè mo bọ̀.
Can someone say my river ti ṣe náà? Can someone say my river ti ṣe sẹ́? Can someone say my river ti ṣe o? Can someone say my river ti ṣe ah? Can you just say my run over back? Can you just say my run over back? Can someone say my river ti ṣe? Can someone say my river ti ṣe? Can you just say my river over? Can you just say my river over? Can someone say ẹkún mi àtẹ̀rín? Can someone say ẹkún mi àtẹ̀rín sẹ́?
Can someone say ẹkún mi á dẹ̀rín, ẹkún mi á dẹ̀rín, ẹ̀gàn mi á dayọ̀? Mo rí yín o bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ̀yin èèyàn wa. Demi Sax, bàbá àbẹ́jì Demi Sax, òyìnbó oní saxophone, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rẹ́yìn náà o, bó o ní? Ẹ kú ojúmọ́, ẹ kú sinmi òní, ẹ kú àbọ̀ sórí ètò. Àwo tèmi Ibrahim Bakare, àwọn ti Destiny nù. Ibrahim Bakare, ẹ kú ojúmọ́ o, ṣẹ́wà? I can see you, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Demi Sax gẹ́mú, bàbá wa Ibrahim Bakare, wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ bàbá àgbà. Ọ̀la yìí náà ni àtọ́lá Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó ṣá prápra, ó ṣá prápra. Yéwándé Rita Evans, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. I can see you, mo rí yín, mo rí yín. Àwọn èèyàn wá ti wọlé o. Benzema, Benzema, tẹ́ ẹ bá ń gbọ́ mi, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Susan Ọ̀ṣọ́, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní well done, sir. Ọ̀làtọ̀rẹ̀gùn òkú ẹbí ẹ Fúnkẹ́, ẹ pẹ̀lẹ́, ṣẹwà. Mr Samuel ńkọ́? Ẹ̀yìn Mr Sam ńkọ́? Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, àti dé sórí ètò lónìí. Màrọ́nà gbégbà, ó jẹ́ sọ tiẹ̀. Màríta jẹ́ ṣe, ó jẹ́ wí tiẹ̀.
Can you just say my money over? Can you just my money over? Can someone say ẹkún mi àtẹ̀rín? Can someone say ẹkún mi àtẹ̀rín sẹ́? Can you just say ẹ̀gàn mi àdayọ̀? Can you just say ẹ̀gàn mi àdayọ̀? Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Yes, sir.
Pastor Snow lélẹ́yìí, St Larry, St Larry yéé. Ó ní màrí bá ti ṣe, ẹnu ẹni la fi pé méje, ẹnu ẹni la fi sọ rere síra ẹni. Á dé àfẹ́mi o, màrí bá ti ṣe.
Kí má ṣorí gbé o, onílọ́sẹ̀ èyí, kí má ṣe tẹ̀sẹ̀ gbé, onílọ́ṣù èyí, kí má ṣe fẹnu kọ́, onílọ́dún èyí, kí má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé, èmi má ṣe sọnù, èmi tó sọnù sẹ́, èmi má ṣe ṣìnà, kí n tó mọ̀nà o, abọ́dé ikú, orí mi kọ̀ sẹ́, alábọ́dé òṣì, ẹlẹ́dàá mi kò fẹ́, ìkáwọ́ lérí o, ìjọsẹ̀ mọ́lẹ̀ o, ẹlẹ́dàá mi ò fẹ́, ọ̀gá wọn lérí sẹ́,
Ọpẹ́yẹmí Adétilóyè, bóò ni? Ẹ kú àbọ̀ sórí ètò. Happy Sunday. Baálé yín ń kọ́? Àwọn ọmọ náà ń kọ́? Orí ètò ṣọwọ́ àlò ṣọwọ́ yakọ̀ o. Early praise lélẹ́yìí, ìyìn àjímúyán ẹ mọ́ta ń lóhùn ṣọwọ́ ya tì mọ́ wà lẹ́nu. Orí ètò Early Praise láwà. Yes, let's go there.
Someone say my run up the Someone say Marita Deshe. Someone say Marita Deshe. Can you just say Marie money ló bá? Can you just say Marie money ló bá? Someone say ẹkún mi àdẹ̀rín sẹ́. Someone say ẹkún mi àdẹ̀rín sẹ́. Can you just say ẹ̀gàn mi àdayọ̀? Can you just say ẹ̀gàn mi àdayọ̀ sẹ́? Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè.
Amos Ọmọtúndé, mọ̀lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú ojúmọ́, ẹ kú sinmi òní o. Happy Sunday, mo rí yín, ẹ káàbọ̀. Lónìí, lónìí, àdúrà tá a máa ń pè ládùúrà Olúwa, kí ni ìtumọ̀ rẹ̀ gan-an? Bó ló ṣe lọ, bó ṣe rí kókó lóhun, ó kú sínú ẹ̀, ọ̀rọ̀ kú sínú ẹ̀. Tó o bá ṣe mọ̀ túmọ̀ ẹ̀ ní. Bàbá má jẹ́ ń tẹ́ o, bàbá màrí bá ti ṣe é. Jẹ́ ìyọjọ̀ tá mi lọ, gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọ torí nílé nílé là ń sọ̀rọ̀ àtàrẹ. Ruth Ọládé Adéjùmọ̀.
Àlàáfíà ni mo bá lọ́rọ̀ mi mo fẹ́ bàbá. Ẹ̀sùn wọ́n sì máa rí bá ti ṣe sẹ́. Ẹ̀sùn wọ́n sì máa rí bá ti ṣe o.
Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo ní ìyìn àjímúná lélẹ́yìí. Láìlá Matthew Daniel, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Early Praise lètò, ètò ní Early Praise, ìyìn àjímúná, Dayo Agboola Radio TV rèé. Me, I no go suffer, I no go beg for bread at all.
Everything seems to be going down.
You can touch all you desire.
You can touch all you desire to get.
Forces around you might be pulling you down.
Forces around you, pulling you down.
Gbẹ̀ngà Adénúgà rèé, ó ní láéláé, me I no go suffer. Ẹ̀ mo ní lórí ètò yìí, bàbá ṣe ń yan Ọlọ́run là ń gbàdúrà fúnra wa. Ẹnu ẹni la fi kọ mẹ́jẹ o. Wọ́n ní bólóde ò bá kú, òde ẹ̀ ò gbúdọ̀ wú bẹ́gì.
Now I know better. Olúwa ọ̀run ń bẹ lọ́kàn mi. Times will turn out better. Àtóbi jù lálábò mi. Àti wípé God of miracles.
Na my papa o.
God of miracles.
Na my papa o.
Almighty Father.
Na my papa o. Ọlọ́run alágbára, bàbá tèmi ni o. Èmi ò ní suffer, kò dẹ̀ ní beg for bread láéláé. Mo ní àdúrà Olúwa tá a máa ń kà, ǹjọ́ pọ̀lọpọ̀ nínú wá tí ẹ mọ̀ túmọ̀ rẹ̀? Ẹyin, some years back, bíi 2000 something years back, wọ́n lọ bá Wọ́n lọ bá Jésù, àwọn ọmọ ẹ̀yìn ni. Wọ́n ní, "Olùkọ́ni, dákun, kọ́ wa bá a ṣe lè máa gbàdúrà." Nígbà tó máa mú, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ee.
Everything seems to be going down.
You have been trying it again and again. It's not working.
Everything seems to be going down.
You can't touch all that you desire to get.
You can't touch all desire to
You've been trying it, but it looks so impossible. You can't touch all you desire.
You can't touch all you desire to
And sometimes forces surrounding me, pulling you down again and again and again.
Forces around you, pulling you down.
Think that your situation is simply hopeless.
Forces around you,
I've been through this before. Sometimes I have wished that I was dead.
Sometimes you have wished that you were dead.
Nígbà tó máa bẹ̀rẹ̀, ó ní kẹ́ ẹ máa mú níṣìṣẹ́ báyìí.
Sometimes you
Ìyẹn ni acknowledgement ló kọ́ bẹ̀rẹ̀. Ó ní, "Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní forúkọ rẹ." Ó mì pé wàá kọ́kọ́ recognize pé Ọlọ́run wà ní ọ̀run. O fẹ́ gbàdúrà fún nǹkan kan, wàá kọ́ béèrè, wàá kọ́ mọ̀ pé Ọlọ́run gangan fúnra rẹ̀ ó exist. Tó bá ti mọ̀ pé ó exist, wàá wá ọ̀nà orúkọ ẹ̀, hallowed be your name, ọ̀wọ̀ ní forúkọ rẹ ẹyin. God of miracle, bàbá tèmi ní o. Nọ̀yẹ́mi Corazon Mata, how are you? Long time, my dear friend. God bless you. I can see you. I can see you. Welcome to the show. This is Early Praise right from Dayo Agboola Radio TV. So how are you doing? God bless you. Happy Sunday. Eh? Na my papa, God of miracle, na my papa. Me, I no go suffer, I no go beg for bread at all. Ọjọ́ tí mi ò ní suffer, mi ò ní bẹ́ẹ̀ bẹ̀ fún búrẹ́dì. Torí pé Ọlọ́run lókè, òun ni bàbá tèmi. Àṣàṣe yóò jẹ. Mo ní wàá kọ́lẹ̀ Ọlọ́run exist. Bàbá wa tí ń bẹ lọ́run. Ọ̀wọ̀ ní fún orúkọ rẹ. Wá jẹ́ kí ìjọba tiẹ̀ kó dé ẹ. The kingdom, ìjọba rẹ kó dé, kó dé, kó dé sínú ayé báyẹn ṣe lọ́run yẹn, kó dé sínú ayé. Ah, bàbá tíá, ẹ kú àbọ̀ sórí ètò. President ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington Baltimore District, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ mọ̀ kú ìpàdé àná, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ojúmọ́. Early Praise rèé o, làtún ti dé lórí Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀.
And encourage to praise and
Encourage to praise.
Looks like it's good to me alone. You know, looks like it's good to me alone.
God of miracle na my baba. Ọlọ́run ìyanu bàbá tèmi ní o, wọn wá mọ bọ́lá ṣe jẹ́ sí wọ. Èmi ò ní suffer, n ò ní jìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. I no go beg for bread, n ò ní máa tọrọ oúnjẹ káàkiri torí pé Ọlọ́run ńlá bàbá tèmi ni. Mo ní àdúrà Olúwa ó bẹ̀rẹ̀ pẹ̀lú pé bàbá wa tí ń bẹ lọ́run. Wàá kọ́lẹ̀ ẹ̀ pé Ọlọ́run wà. Ẹ wàá wá yìn ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, wàá bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, kí ìjọba wàá sọ pé kí ìjọba tiẹ̀ kó dé, ìfẹ́ tìrẹ ni ká ṣe nílé ayé bí wọ́n ti ń ṣe lọ́run. Ẹ mọ̀ pé ìfẹ́ Olúwa náà ṣe lọ́run, ayé yìí náà kàn máa ṣe bẹ́ẹ̀. Bàdúrà ṣe bẹ̀rẹ̀ nu, mo bá àwọn èdè ẹgbẹ́lẹ̀.
Nígbà tí mo bá
Kábíyèsí
erùpẹ̀ ilẹ̀
Fàyè rẹ̀ yan Ọlọ́run lógo. Ṣé gbà tó bá wọnú ilẹ̀ lọ ní? Nobody meant kò sáàyè tó bá ti wọnú ilẹ̀ lọ.
You know, 'cause it looks like it's good to me alone. Looks like it's good to me alone. I love what you do, make me feel so good. I love what you do, make me feel so good. I love what you do, make me feel so good. I love what you do, make me feel so good. All I wanna do is to praise Him. Thank you, thank you, thank you, thank you, thank you. Now do is to praise Him. Thank you, thank you.
Ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Orí ètò wa Early Praise náà lẹ́wà láti Dayo Agboola Radio TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Ee, màá fàyè mi yan Ọlọ́run lógo. Èrè kí ló lè jẹ́ fún mi tí bá wọnú ilẹ̀ lọ? Báyìí báyìí wọ́n máa yan Ọlọ́run lógo. Wọ́n náà kọ́ ó jẹ́ yan Ọlọ́run.
Mo ti pinnu bàbá wípé
Blessing Blebo Chioma. Blessing Blebo Ochioma, I can see you. Welcome to the show. Ẹ kú ojúmọ́. Happy Sunday. Ṣé wà? Ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo ní lónìí, àdúrà Olúwa, the Lord's Prayer, òun là ń gbé yẹ̀wò. They went to Jesus Christ, they said, "Oh, Master, can you please teach us how to pray so that we can pray right?" He said, "Okay, whenever you want to pray, start with this. Our Father who art in heaven." Bàbá wa tí ń bẹ lọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Acknowledge him that is in heaven. Acknowledge God that is your father. Acknowledge that he is the Almighty One. Yes, tó o bá ti gbà pé òun náà lọ́lọ́run tó ń bẹ lókè. Ìbẹ̀rẹ̀ àdúrà ń nu. Let's go there.
Kábíyèsí bàbá o, ẹ̀yà tó fara tì í. Àlèwí àlèwí èrè ṣe ọba kíyèsí bàbá.
Adébóyè jọ Sàlámì Ọmọlára. Adébóyè jọ Sàlámì Ọmọlára, òrí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise lẹ́wà. Gòkè bájọ wà bá ń dá sọ́rọ̀ yìí, ó ní mo jí láàárọ̀ yìí. Mo jí lówùúrọ̀ yìí rèé, Gòkè bájọ wà.
Ojú lòwúrọ̀, mo wá fọpẹ́ fún Ọlọ́run. Mo jí, ojú lòwúrọ̀, mo wá fọpẹ́ fún bàbá mi.
Ṣínà Akínbùsúyì, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo jí lówùúrọ̀ yìí, mo wá fọpẹ́ fọ́lọ́run. Wake up in the morning, I give praise unto the Lord Almighty. The program is Early Praise right from Dayo Agboola Radio TV. How about you?
Bàbá mi lọ́rùn o. Ah, Jehovah Shammah, hey, bàbá mi lókè o.
Ohun rere ni láti máa fi yìn f'Olúwa. It is a good thing to start praising the Lord. Mo ní nínú àdúrà Olúwa, nǹkan tó kọ́ bẹ̀rẹ̀ náà ni pé kọ́kọ́ fi yìn f'Olúwa. Tó o bá fẹ́ gbohunkóhun lọ́wọ́ Ọlọ́run, kọ́kọ́ yin Olúwa, kó o acknowledge ẹ̀. Olójó bẹ̀rẹ̀ pẹ̀lú "Our Father who art in heaven, hallowed be thy name, thy will be done on earth as in heaven." Ẹ̀rí bàbá wa tí ń bẹ lọ́run, ọ̀wọ̀ ní forúkọ rẹ.
Kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ká ṣe láyé àti lọ́run. Fìyìn f'Olúwa, let's go there.
My daily, my daily bread. I want your protection all around me. And everywhere I go, and everyone I meet, and everything I do. I want your connection every day of my life. Oh, I need my love. Ṣé ni mo ṣalábọ̀ mi o? Serve my soul for your glory every day of my life. You are the one who never slumbers. My papa when no dey sleep, oh. You will always be my shepherd. Jọba ṣe fi mí sílẹ̀. The Lord is my shepherd, I shall not want. Whom shall I fear? When he makes me lie down.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, ẹ̀rù kì yóò bà mí. The Lord is my shepherd, I shall not want.
Ohun rere ní láti máa fi fún ọ.
Kò ní lẹ́yìn pé kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ká ṣe láyé ló kù bí a ti ṣe lọ́run.
Láti máa
Ó wá ṣe bọ́ sí pé fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí. Ẹ̀rí pé èèyàn àkọ́kọ́ ni Ọlọ́run kó tó máa béèrè lọ́wọ́ ẹ̀.
You are the Most High.
Bó ṣe ń bọ̀ lórí fàdúrà kọrin lọ́wọ́lọ́wọ́ báyìí, àyìn Ọlọ́run ni. Mo sọ fún mi pé ó lábala kan lórí ètò tó yẹ pé àwọn orin tá a bá mú wá, fàdúrà kọrin ni. Ìgbà la máa béèrè ohun tá a fẹ́ fóṣù yìí, ohun tá a fẹ́ fọ́sẹ̀ yìí, ohun tá a fẹ́ fọ́jọ́ òní, ohun tá a fẹ́ fún wákàtí yìí. Ó máa ṣá prápra.
Ṣe bí tí mo ní ìyọ̀lógo. Kí ni bá ṣe bí tí mo ní ṣàfẹ́
Irú táàbù orin tá ń gbọ́ yìí, reggae náà pé reggae. Eléyìí ṣàpàlà, kì í ṣe jùjú, kì í ṣe fújì. This is reggae, reggae, say reggae, reggae. Gòkè Bájọwà ló kọrin eléyìí o. Òun ló kọ Lagogo, òun náà ló kọ Hallelujah. Tẹ́ bá rántí, màmá play orin ẹ̀. Òun ló kọ ọjọ́ ta ti ń jẹ chicken, ọjọ́ ta ti ń jẹ ẹran ìgbẹ́. Óre a máa gbé sílẹ̀ pẹ́ náà, ara ìyìn náà ni.
Màmá sóhun tí mo lè dúpẹ́. Mo dúpẹ́. Màmá sóhun tí mo lè dúpẹ́. Mo dúpẹ́. What can I do but to thank you, Lord? Mo dúpẹ́. And what can I say?
Ó ṣe Gòkè Bájọwà, a lè dúpẹ́ tán, a lè dúpẹ́ tán. Impossible. It is impossibility, possibility, impossibility round three. Mo ti lóluwa lélẹ́yìí o, mo ti ní Jésù, ẹ̀rù ọba mi mọ́. Ọ̀tá tó halẹ̀ ó ṣe lásán ni. St Larry lélẹ́yìí, St Larry flow. Mo ti ní Jésù, mo ti rí Olúwa, mo ti ní Jésù, mo ti lóhun gbogbo. Ọ̀tá tó halẹ̀, wọ́n halẹ̀ lásán ni.
Ẹni lólúwa, ó ti lóhun gbogbo. Ẹni tó ní Jésù, ó mà ti lóhun gbogbo. Ẹni lólúwa, ó ti lóhun gbogbo. Ẹni tó ní Jésù, ó mà ti lóhun gbogbo. Ó ní bẹ̀rù ṣọmọ, kò ní bẹ̀rù ajẹ́ mọ́, ó ní bẹ̀rù ọ̀tá mọ́, kò ní bẹ̀rù kú mọ́, kò ní bẹ̀rù ṣọmọ, kò ní bẹ̀rù ajẹ́ mọ́, ó ní bẹ̀rù ọ̀tá mọ́, kò ní bẹ̀rù kú mọ́. Àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa, wọ́n yóò dàbọ̀ òkè sí orí. Tẹ́nikẹ́ni kò lè ṣe ní ṣùgbọ́n tó dúró títí. Bókè ṣe yí Jerusalem ká. Bókè ṣe yí Jerusalem ká. Bẹ́ẹ̀ lÓlúwa ṣe yàwó èèyàn tiẹ̀ ká. Bẹ́ẹ̀ lÓlúwa ṣe yàwó èèyàn tiẹ̀ ká. Ẹ sọ fọ́tà ilé pé kó gbẹ́jẹ́. Ẹ sọ fọ́tà òde kọ́kọ́ jọ̀wọ́. Ẹ sọ fọ́tà ilé pé wọ́n gbé. Ẹ sọ fọ́tà òde kọ́kọ́ jọ̀wọ́ torí.
Mo ti lọ́lúwa, mo ti lóhun gbogbo. Mo ti ní Jésù, ẹ̀rù kì yóò bà mí mọ́. Mo ti lọ́lúwa, mo ti lóhun gbogbo. Mo ti ní Jésù, ẹ̀rù kì yóò bà mí mọ́. Bọ́tá bá ń gbógun, wọ́n ṣe lásán ni. Èṣù bá ń dìtẹ̀, wọ́n ṣe lásán ni. Mo ti lọ́lúwa, mo ti lóhun gbogbo. Mo ti ní Jésù, ẹ̀rù kì
Mo ti lólúwa, mo ti lóhun gbogbo. Mo ti ní Jésù, ẹ̀rù kì ó bà mí mọ́. Ọ̀tá tó bá ṣe sangbógun wọ́n ṣe lásán ni. Èṣù dìtẹ̀, ó kàn ń wọ́rí ara ẹ̀ ni. Ó ń yọ rẹ̀ lẹ́nu ni. Ó dàbí ìgbà tán bá ní àgbàdo wà nù kò tádìí ẹ fẹ́ jẹ́ ẹ́, adìẹ lè ti gò yẹn ṣubú kó fọ́, ṣùgbọ́n àgbàdo tó wà nù ike rágólìsì, ẹ rántí ike rágólìsì Nàìjíríà, ó máa máa báàsì ní ó di ọmọ nàbánsà. Adìyẹ kan máa wò ó ní àwòmọ́jú ní abẹnú ṣaṣaṣa ìkó ẹ̀ àdùn apá kó bẹ́ẹ̀ ẹ̀yin.
Kò lásán ni ẹ̀dá tí kò ní Jésù ti wáyé o. Kò ní sísì ní rárá, kò ní sí balẹ̀ ọkàn, wàhálà ojoojúmọ́ lálẹ́ sí retí gan. Kò ní sísì ní rárá, kò ní sí balẹ̀ ọkàn, wàhálà ojoojúmọ́ lálẹ́ sí retí gan. Àmọ́ inú mi dùn pé mo mẹ́ni mo ń sìn. Ọlọ́run tó pọ̀ nígbà àtàgbára, Ọlọ́run tó pọ̀ nígbà àtàgbára, àtọ́pá àtòjì, àtòjì àtọ́pá, àtọ́pá àtòjì, àtòjì àtọ́pá. Àyọ̀gá sí oníṣègùn.
Wí bẹ́ẹ̀.
Àyọ̀gá sí babaláwo.
Sọ bẹ́ẹ̀.
Àyọ̀gá sí amọ̀niṣẹ́ni.
Sọ fún wọn.
Tọwọ́ mi bá tẹ̀ Bíbélì.
Tòró Olúwa wà pẹ̀lú mi. Oṣó tó ń dìtẹ̀ wọ́n ṣe lásán ni, àjẹ́ tó ń dìtẹ̀ wọ́n ṣe lásán. Adéwálé Ọlọ́lá, àwo tèmi láti UK, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé ẹ ti jáde ṣọ́ọ̀ṣì nù àbẹ́ ẹ̀ lọ́ṣọ́ọ̀ṣì lónìí? Mo rí yín o, ẹ kú àbọ̀. Early Praise rèé, ètò tá a fi ń yan Ọlọ́run láàárọ̀ kùtù Sunday. Mo ní lórí ètò yìí láti máa ń tọrọ ohun tá a fẹ́ nínú ọ̀sẹ̀. Orí ètò yìí láti máa ń tọrọ ohun tá a fẹ́ nínú oṣù. Orí ètò yìí láti máa ń tọrọ ohun tá a fẹ́ lọ́jọ́ òní. Ẹ̀yin ẹ kú àbọ̀ àkàsí yìí. Èṣù tó ń dìtẹ̀ ó ṣe lásán ni, ọ̀tá tó ń dìtẹ̀ ó ṣe lásán ni. Adéwálé Ọlọ́lá, mo sọ fún ẹ pé mo sínú apọ́sù, mo sínú apọ́sù kì í Alájí Alájì Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́ koe kó ẹ̀ bó o ní. Ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá ń kọ́ àtọmọ ẹ ǹlẹ́ o, àtúntì dé. Ee. Finish my assignment, so took permission. Okay, that's good. That's a good friend. A friend in need is a friend indeed. Ọ̀rẹ́ mi ó gba assignment láti wá gbọ́ ètò. God bless you. Àwọn bàbá ló ń ta ó ṣá prapra. Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise lètò, ètò ní Early Praise. Ee ee, bàbá àrà ò ní bá a dá sí i, bàbá àrà bá a dá sí i óre. Aláyọ̀rẹ́, Olúwa ó ṣé, Olúwa ó ṣeun láyé mi. Bàbá àrà, let's go there.
Àrèmà tí sáyé mi dayọ̀ o. Ẹ o, aláyọ̀rẹ́ o, ìmọ̀ bá mi ayọ̀ o. Ọlọ́run mímọ́ mọ̀ tí sáyé mi dayọ̀ o. Màá polongo rẹ̀ fáyé o, màá polongo rẹ̀.
Hey! Máa polongo Ọlọ́run.
Mi màá polongo rẹ̀ fáyé o, màá polongo rẹ̀.
Máa polongo ẹ̀ fọkùnrin.
Màá polongo rẹ̀ fáyé o.
Máa polongo ẹ̀ fóbìnrin. Máa polongo ẹ̀ káàkiri àgbáyé.
Fọ́nìyàn.
Let's go there.
Màá polongo rẹ̀ fọ́kùnrin.
Yeah.
Màá polongo rẹ̀ fóbìnrin. Polongo. Olúwa ò ṣe o.
Olúwa ṣe fún mi o bàbá.
Ara ìyìn tá a sọ rèé. Jẹ́ kọ́lọ́hún mọ̀ ó ń ṣoore fún ọ.
Olúwa ṣe fún mi o.
Ọmọ tí bàbá rẹ̀ mú lọ sọ́ọ̀ tó rajà fún, tó ra ogbó ẹ̀ fún, tó délé tí ò tiẹ̀ dúpẹ́, tó dijọ́ kejì tí ò dúpẹ́, bóò ló ṣe máa rà míì fún jọ́ kejì? Ṣùgbọ́n tọ́lọ̀ ń bá ṣe é lóore, dúpẹ́ o, dúpẹ́. Mo dúpẹ́ tèmi. Bàbá ò ṣe, ó dá mi sí tilétilé, ó dá mi sí tọmọtọmọ, ó dá mi sí tẹbítará. Bàbá Ọbádáre, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise, ìyìn àjímúná rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ má gbé kúrò ńbẹ̀ o. Ẹ kú àbọ̀. Olúwa ṣe mí lóore, ṣóṣe yìí náà lóore. Tọ́lọ̀ bá ṣe é lóore, máa dúpẹ́, máa dúpẹ́. Ló wá ti ní Olúwa ó ṣe nǹkan tọ́lọ̀ fẹ́ nù. Mo nìyẹn Olúwa. Bàbá àrà rèé, ó ní Olúwa ó ṣeun. Amos Ọmọ́túndé, mo rí bẹ́ẹ̀ tún ṣe ń wọlé o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀.
Mélòó ni wọ́n kà ó, ará mi?
Mélòó ni wọ́n kà nínú oore Olúwa? Mo jí láàárọ̀, mo gbápá ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ ó ṣe é gbé, mo lanu, mo lè sọ̀rọ̀, mo lajú, mo rína, mo mí. Oore rírí jẹ, oore rírí kà, oore rírí ló, oore rírí wo, everything. Mélòó ni mo fẹ́ kà? Ọ̀pọ̀ tó yin Olúwa jù mí lọ, wọ́n ti wà nípò òkú, wọ́n ti wà nípò àìsàn, ṣùgbọ́n Ọlọ́run ṣàfi oore rẹ̀, ó ṣà like mi ṣáá. Ah, kí wá ló dé tí wọ́n ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Nínú billion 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 people tó wà nílé ayé, Ọlọ́run single èmi. Olúwa ọmọ ṣe o, mọ́jú mi lẹ́lẹ́ẹ̀kan o, bàbá àràgbó sókè.
Ọ̀pọ̀ padà lẹ́yìn mi o. Ikú pa lọ́sàn-án. Ikú pa lóru. Mẹ̀kúnnù pariwo.
Olówó gan pariwo, mẹ̀kúnnù nìkan kọ́ ló ń pariwo, mẹ̀kúnnù pariwo, olówó pariwo. Ṣùgbọ́n òjò lè má mi. Olúwa, mo mà dúpẹ́ tèmi. Ah, bàbá àrà, kí ló dé? Mò ń sọ̀rọ̀ sí ọ lẹ́nu ni wọn láìkí rẹ o.
Ilẹ̀ wí. Mo dúpẹ́ tèmi o. Mo ṣọpẹ́ tèmi o. Ẹni tó dá sí lórí
Mo dúpẹ́ tèmi, mo ṣọpẹ́ tèmi, ẹni tó dá sí lóyege. Tówó tó ń retí ò bá ti dé, kó oṣù wà nílé ayé òun, owó ń bọ̀. Mọ̀ ní Ọlọ́run ní owó ń bọ̀, money is coming, miracle money, comfort.
Jésù yóò. Ẹ̀yin bàbá mi, ẹ bá mi bá bàbá ga. Oore rẹ̀ máa pọ̀ lórí mi o. Ó pọ̀ lórí mi, ó pọ̀ lórí ayé, lórí ọmọ. Mo yìn ọ́. Màmá àgbàlagbà, àdúró ti ní, mo yìn ọ́ lógo. Ìwọ lèmi yóò máa yìn. Màmá mi mọ́ lẹ́yìn, oore rẹ̀ pọ̀ láyé mi. Màmá gbọ́dọ̀ o.
Ká mọ̀ yín bàbá God náà ni.
Ó ṣe wà lágbára.
Ká mọ̀ yín bàbá God ni. Mo yìn ọ́ bàbá God Olódùmarè. Olúwa dára sẹ́mi o, ṣó dára sí wọn? Sami Òpósò, ẹ̀mọ́ Sami Òpósò, ó ní Olúwa mi dára. Ọládayọ̀ Awódélé, ẹ kú àbọ̀ sórí ètò Early Praise rẹ o, ìyìn àjímúná. Olúwa tèmi dára, my Lord is good o, my God is good. Sami Òpósò, máa gbóhùn sókè, let's go there. Sami Òpósò rèé, ó ní Olúwa tèmi dára. Ọládayọ̀ Awódélé, wọ́n ní.
Ní àkú ìsinmi òní o, àkú ìsinmi. Mo ní lórí ètò lónìí, à ń yin Olúwa ni. Ó ń bọ̀ níbi tá a ti máa fàdúrà kọrin, tá a ti máa béèrè ohun tá a fẹ́ báyìí lọ́wọ́ yìí, à ń yin Olúwa ni. My God is good o.
My God is good. My God is good.
Ọ̀làdẹ̀yìndé orí òkè, orí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Any praise flower àfihàn Olúwa. My God is good. Ṣọlọ tí yín dára, Ọlọ́run tèmi dára o. Eh?
For my life, oh, e be like say my whole life no get meaning at all. I no get to work, oh, I no get money, no food to eat, oh, I no clothes to wear. I come pray to my God, oh, He come answer my prayer. He come better my life, He butter my bread, sugar my tea. Now I got to work, oh, I don dey get money. I don dey chop better food, oh, I don dey wear better cloth, oh. So I come to celebrate, I come to jubilate, I come to celebrate, I come to jubilate, I come to celebrate, I come to jubilate, I begin to celebrate. Oh, now wetin I go give you back, yeah. Wetin I go give you back,
Wetin I go give Baba God? I go praise am well well. Mo máa yan Olúwa náà ní kí mo fẹ́ ṣe. Adéṣọlá Àjọbọ, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Lórí ètò wa Early Praise rèé. Adéṣọlá Àjọbọ, ẹ kú àbọ̀. Welcome to the show right from Dayo Agboola Radio TV live. Ẹ kú àbọ̀. Eh? Olúwa tèmi dára, ìtumọ̀ ẹnu, my God is good o. Olúwa mi dára, ṣolúwa tiẹ̀ dára. My God is good.
When I dey sick, oh, he heal my body. When I get the problem, oh, he help me solve am, oh. Man wey dey look for work, he give am better work. Woman wey dey look for husband, he give am correct
Ọládàyọ̀ Awódélé ó ní Olúwa dára sí mi always. My God is good to me. Ẹ má dá kámẹ́rà yẹn lóhùn. Ó lè jábọ́ ni, ẹ má dá lóhùn. My God is good to me always.
Come on, I begin to celebrate. I come get jubilate. I begin to celebrate. I come to jubilate. I begin to celebrate. I come to jubilate. I begin to celebrate. Oh, now wetin I go give you back, yeah. Now wetin I go give you back, yeah. Now wetin I go give you back, my God.
Mo ní àjọ máa yin Olúwa tẹ́rùnì lónìí ni. Àjọ máa yin Bàbá God tẹ́rùnì ni. Chuk Chibude lélẹ́yìí. Chuk Chidube. Orúkọ ẹ̀yà ẹ̀ ó fẹ́ yọ mí lẹ́yìn.
This kind God,
Ọlọ́run kan yìí wò rírú ẹ̀ rí.
I never see your type. This kind God, blessed be your holy name. Blessed be your holy name. This kind God, I never see your type. I never see your type. This kind God, blessed be your holy name. Blessed, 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 this kind God, I never see your type.
Mo ní Ọlọ́run èyí wò rírú rẹ rí.
This kind God,
Ṣé wọ́n rírú rẹ rí?
blessed be your holy
Mo wò rírú Ọlọ́run èyí rí. Mo ní àdúrà Olúwa tá à ń bá lọ. Ó ní ká bẹ̀rẹ̀ pẹ̀lú pé Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Ká bọ̀wọ̀ fún orúkọ rẹ. Àyìn náà nu kí ìjọba rẹ kó dé. Let your kingdom come. Kí ìjọba rẹ kó dé. Lẹ́yìn ìgbà yẹn tó bá ti yìn tán, lẹ́yìn máa béèrè pé fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí o. Give us our daily bread. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí. Wàá béèrè pé dárí ẹ̀ṣẹ̀ wa jù wá, ṣùgbọ́n torí pé tó bá ti gbàdúrà tó wàá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, àdúrà yóò kàn lọ hang síbì kan ni lẹ́sẹẹsẹ ni. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Kíláàsì wa wà ńbẹ̀ o. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá káì ó dojú ẹ̀. Tó o bá dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ ọ́, ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà ò ní dáríjì nù o. Èmi kí mo kọ́ o, wọ́n ti kọ́ bẹ́ẹ̀. So it is conditional. Ee, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. O sì dárí ẹ̀ṣẹ̀ jì ẹnìkan tó ṣẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́. Ó ti fi condition sí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Olùgbọ́rí ìtàn kan bẹnu Bíbélì. Ọ̀gá kan wà, ọ̀gá aṣẹ́ kan ni. Ó jẹ kábíyèsí kan lówó. Kábíyèsí yẹn ní kó sanwó yẹn, kó san, kó san. Ó lóun ò ní, òun ò ní owó yẹn kọ́, òun ò ní. Kábíyèsí yẹn wá ní kàn pé wá lọ́jọ́ kan. Kábíyèsí yẹn wá lọ pé mo ti dárí ogún ẹ̀jẹ̀ ó máa lọ. Owó mo ní o san yẹn o, 300,000 ní, máa lọ, má worry. Ah, inú ẹ̀ dùn, inú ẹ̀ dùn, ó pa rúbúrúbú, ó pa rúbúrúbú, inú ẹ̀ dùn. Kábíyèsí ẹ ṣeun, ọba ẹ ṣeun, ah, ẹnu ẹ ṣeun. Bó ṣe ń jáde síta báyìí lẹ́nu ọ̀nà àfi ọba, bó ṣe pàdé ẹnìkan nu tó jẹ́ ní ₦3. Ìdá kíni ₦3 nínú 300,000 ní ó jẹ́ ₦3 lówó Nàìjíríà. Bóyá bùsọ̀nù pé owó mi dà ìwọ látọ̀yẹjọ́ yìí tó kì í ló bẹ̀rẹ̀ sí ní lù ú. Ẹnìkan wá láyé wọlé wá ní bàbá ẹni tẹ́ ẹ mọ̀ dáríjì nísìnyí pé kó máa lọ ló mọ̀ kí ẹnìkan mọ́lẹ̀ lójú ọ̀nà ń bá òun ló ní kó ló ń lù ú. Kábíyèsí bá ní kán pa méjèèjì wọlé. Wọ́n bá wọlé wá ní kí ló ṣẹlẹ̀, ló bá ní ó jẹ mí ní ₦3 láti ọdún mélòó kan kọ̀sán, bẹ́ẹ̀ ló ń sá kiri mú ìwà rí lónìí nù òní nínú owó mi. Kábíyèsí wá wò pé ìwọ tó jẹ mí 300,000 tí mo ní òun máa lọ, owó arẹ́ nìkan tó jẹ́ lówó kékeré òfilẹ̀. Kábíyèsí ní ẹrẹ́ ju nú túbú, ẹgbẹ́ kẹrẹ́ ju nú túbú. Ẹ̀mọ́ nìkan tó jẹ́ túbú ẹ̀mọ́ sẹ́ẹ̀lì ní sẹ́ẹ̀lì ayé ìgbà wọn ni iye sẹ́ẹ̀lì tẹ́ máa wọlé máa ní wọn báyìí inú kòtò ni máa jù sí ẹ lè jù sínú túbú. So dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Tó o bá dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ ọ́, orí fi condition sí o, no ìdáríjì nísìn. Gbogbo táwọn wí náà ni pé Olúwa wa dára. Tá a bá gbàdúrà afẹ́ kínní afẹ́ kínní yìí tọ́lọ́ ń gbé bọ̀ tó wá ní ẹ̀ṣẹ̀ kékeré kan báyìí wájú, ẹ̀ṣẹ̀ wo ní jẹ́ orí gba yẹ́sìkẹ́ yes Colombia ẹni mọ̀ sínú àpọ́sù ẹ sọ pé mọ̀ sínú àpọ́sù dáwò ló sọ bẹ́ẹ̀ fún yín.
My God is a good God.
Yes.
My God is a good
African Praise lọ́pẹ́lẹ́ yìí, African Mega Praise.
Lifts me up.
Chuk Chidube mo gbà á. Chuk Chidube.
He lifts me up. He lifts me up. He turns me around. He turns me around. Oh yeah. I said he turns me around. He turns me around. Set my feet. Set my feet up on the solid rock.
Up on the solid rock.
Are you ready to go now? I feel like clapping.
I feel like clapping.
Abo, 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 ọwọ́, ọwọ́, ọwọ́.
Kò jẹ́ pàtẹ́wọ́ tí ìbá yẹn kó ń wa mọ́tò lọ́wọ́, pàtẹ́wọ́.
Bara, bara, bara.
Tí ẹ Pàtẹ́wọ́ yẹn, ọ̀pọ̀ èèyàn ló lọ́wọ́ tí ò lè fi pàtẹ́wọ́. Hey.
I feel like shouting.
Shout, pariwo, pariwo bí ẹni mọ́tò sílẹ̀kùn mọ́tò mú lọ́wọ́.
I feel like shouting.
Ẹ ṣeun, Ruth Ọládé Adéjùmọ̀.
I want you to jump.
Wọ́n ní mo senior apostle prophet Dao. Òun lẹ́gbọ́n yẹn. Most senior apostle prophet Dao. Tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀ ẹ̀, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín. Most senior apostle prophet Dayo Agboola owó ní kókó. Àbílà jumping.
My God is a good God.
Mo jump.
My God is a good God.
Yes, he is.
My God is a good God.
Yes, he is.
Ẹ má dáwọ́ ojú.
My God is a good God.
Yes, he is.
I said, my God is a good God.
Yes, he is.
My God is a good God.
Yes, he is.
Ọlọ́run gidi lọ́lọ́run tèmi o. Ìwà mọ́ Ọlọ́run tiẹ̀ bó lóye jẹ́.
I enter his gates with singing.
Tẹ́ ẹ bá wojú aago yín lọ́dọ̀ tí wọ́n ń bí ní Maryland l'Amẹ́ríkà ń àyín, aago 8 ló lù lọ́dọ̀ tiwa. Ẹ̀yin tí Nàìjíríà, aago 1 ti lù o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti London, aago 1 ti lù. Ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, aago 7 ló lù lọ́dọ̀ yín. I enter his gate with singing hallelujah. Àti fẹ́ bọ́ sórí ètò fàdúrà kọrin. Àti lo wákàtí kan àti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gates with singing.
I enter his gate with singing hallelujah. Báyìí, ká fàdúrà kọrin ló kù.
Worthy of my praise. You are the most high. You are worthy, Lord.
You are worthy, worthy of my praise.
Oh,
You are the most high. You are worthy.
You are worthy, worthy of my praise. You are the most high. You are worthy, Lord Jesus.
You are worthy, worthy of my praise.
Oh, I praise.
You are the most high. You are worthy.
You are worthy, worthy of my praise. You are the most high. You are worthy.
You are worthy, worthy of my praise. You are the most high. You are worthy.
Higher, higher. Every day I lift my Jesus higher. Every day. Oh yeah.
Higher, higher. Every day I lift my Jesus higher. Every day.
I say higher, higher. Every day. Oh, I lift my Jesus higher. Every day. Sing it now.
Higher, higher. Every day I lift my Jesus higher. Every day.
Higher, higher. Every day I lift my Jesus higher. Every day. Hallelujah.
Higher, every day I lift my Jesus higher.
One more time.
Every day.
I say higher, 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 higher every day. I lift my Jesus higher every day. Oh yeah, oh.
Higher, higher. Every day I lift my Jesus higher. Every day.
Baba, I praise your name. You are worthy of praise.
Baba, I praise your name. You are worthy of praise.
Baba, I praise your name. You are worthy of praise.
Mo ní abala tá a ṣiṣẹ́ wọ̀ yìí.
Baba, I praise your name.
Ee, a ní bí 30 ìṣẹ́jú sí, 30 minutes to the end of the program. Fàdúrà kọrin eléyìí.
Your name, oh, you are worthy.
Wàá wá fẹnu ara rẹ sọ nǹkan tó o fẹ́ nínú oṣù yìí.
My life with my soul.
Wàá fẹnu ara rẹ sọ nǹkan tó o fẹ́ nínú ọ̀sẹ̀ yìí. Wàá fẹnu ara rẹ sọ nǹkan tó o fẹ́ lọ́jọ́ òní.
Praise your name.
Mo sọ fún yín pé service tiwa tá à ń ṣe, ìsìn tiwa tá à ń ṣe lórí ètò yìí, 1 hour 30 minutes ní ká lè fún yín láàyè láti tún lọ sí chọ́ọ̀chì míì. Chọ́ọ̀chì àkọ́kọ́ rèé tẹ máa wá àjímúná ni. Ẹ̀yin Ọlọ́run, kẹ́ ẹ sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ wá tọrọ nǹkan tẹ́ ẹ fẹ́. Síngùlù síngùlù ẹ̀yin fàdúrà kọrin rèé àtiwọlé. Let's go there.
Ọlọ́run fàánú bá mi ṣe.
Àsìkò àdúrà la wà, let's go.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ó ń fún àwa tọ́lọ́run ò lè ṣe.
Mo dúpẹ́ ọlá Bọ́lárí àbẹ́.
Tọ́lọ́run ò lè ṣe.
Kò rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Ohun gbogbo ṣe.
Ee, Làwa Mustapha Abdulrahim mọ́rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Mo ní abala tá a wà yìí, abala tá a fi ń gbàdúrà fúnra wa rèé, abala tá a fi ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Àti kọ́kọ́ dúpẹ́ àti dúpẹ́ fún òrèlú bàbá ṣe fún wa sẹ́yìn. Fresh one là ń gbà báyìí.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ, ṣe bóun ló láyé àtọ̀run, á ṣí ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ.
Ó ṣèlérí fún Dáfídì, ó mú ìlérí ṣẹ. Ó ṣèlérí fún Anna, ó sọ Anna dọlọ́mọ. Ó ṣèlérí fún Maria, ó bí Jésù fún
Gbogbo ohunkóhun tí ẹ bá ń rò lọ́kàn tẹ́ ẹ fẹ́ kọ́ lọ́ọ́ ṣe fún yín, àsìkò rèé, máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́. Tó bá sì wù ọ́ kó o pariwo, kó o pariwo bí ẹni tílẹ̀kùn mọ́tò mú lọ́wọ́. Ẹ gbàdúrà eléyìí.
Iná wá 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 kó jó wọn run. Ogun tí mo jàjàjà tí ò ṣẹ́. Iná wá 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 kó jó wọn run.
Iná wá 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 kó jó wọn. Ó jẹ́ sọ tiẹ̀. Títí láyọ̀ mi Sùnbọ̀lá. Títí láyọ̀ mi Sùnbọ̀lá.
Bóyá iná wà nú mi.
Títí láyọ̀ mi Sùnbọ̀lá. Ẹ kú àbọ̀. Mo ní lórí ètò Early Praise láwà àti Ọlọ́run. Àdúrà ló kú tá ń gbà báyìí. Àdúrà fún ọ̀sẹ̀ yìí, àdúrà fóṣù yìí.
Ọjọ́ ògùn ayé mi run. Bóyá wá fọmọ ayé mi ṣòfò dànù. Iná. Holy Ghost fire. Holy Ghost fire. Fire. Bóyá. Lord, let there be liberation.
Hey.
Fire for fire ni ẹ fi ṣe.
Tó o bá rò pé àdúrà ò dáa, jẹ́ kán fún ọ lépè síbí kan kó o rí bó ṣe máa rí. Àdúrà là ń gbà yìí, ó jẹ́ máa sọ tiẹ̀, fẹnu ẹ sọ àdúrà kọrin rèé.
Fire for fire ni ẹ fi ṣe. Ẹ dojú ògùn kan wọ́n. Ó kọ́ níbi lára ayé mi. Wọ́n tó yọ wọ́n.
Mo ní lórí ètò yìí lọ́jọ́jọ́ Sunday, ẹ máa pàdé prophet yín, Mosina Apostle Prophet Dao. Ẹ mọ̀túmọ̀ Dao, Dayo Agboola, owó ní kókó ẹyin. Àti bẹ̀rẹ̀ sí ní béèrè offering, ẹ bọ̀ wọ́n rí àyè offering ń bọ̀. Àdìyẹ praise and worship, àdúrà là ń gbà lọ́wọ́. Offering yín ẹ fi ránṣẹ́ gbò bá yá, màá sọ àdírẹ́sì ẹ máa fi ránṣẹ́ sí. Ṣùgbọ́n ẹ kọ́ gbàdúrà náà kí ìyanu ó ṣẹlẹ̀ nílé ayé yín. Ọ̀nà tí Mósè gbà lórí ìyanu, Fáráò gbabẹ̀ orí ìyọnu. Ọ̀nà tẹ́mi máa gbà tẹ́mi máa rí ìyanu, ọ̀tá mi tó bá gbabẹ̀ ìyọnu ni kò rí. Ẹyin èpè kẹ̀ irọ́.
Òkú ọjọ́ mẹ́rin ní Lásárù, agbára rẹ̀ ló jí dìde. Ọmọbìnrin opó Jáírù, agbára rẹ̀ ló jí dìde. Ire gbogbo tó dòkú nínú ayé mi, fagbára rẹ̀ jí wọn dìde. Something go happen today. Something go happen today. Fire will come down again. I said fire will come down again. Devil will see me and bow. Enemies will hear me and die. Problems will see me and run. Now, owners of evil loads, carry your load.
Ẹlẹ́rù òṣì, ẹlẹ́rù tí ò dá agbẹ́rù ẹ gbé fóònù ayé mi. Ẹ jẹ́ kọrin, ó jẹ́ kọ́ tiẹ̀.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Èèyàn ló yẹ májẹ̀mú o, tọ́lọ́run ò yẹ.
Olúwa májẹ̀mú rẹ ò yẹ o, kábíyèsí májẹ̀mú rẹ ò yẹ. Èèyàn ló yẹ májẹ̀mú, tọ́lọ́run ò yẹ. Wo àdúrà yẹn rèé.
Tẹ́lẹ̀ ṣe.
Ṣe ẹ wọnú ayé mi o, ẹ wá fàyè mi dára rere. Bàbá mi o.
Bàbá, kò sóhun tẹ́ lè ṣe o.
Ẹ̀yà ọmọ ní bàbá.
Wá wọnú ayé mi kẹ́ fayé mi dára, bàbá.
Ọba ayérayé, kò sẹ́ni tẹ́ ò jù lọ. Ọlọ́run tó dáyé, kò sóhun tẹ́ ò lè ṣe. Àrùn ní bániṣe, kò sáṣẹ tẹ́ ò lè pa.
Mo ní ipa tá a wà lórí ètò yìí, àsìkò tá ń gbàdúrà fúnra wa rèé. Inú òrìn náà láti ń gbàdúrà ń.
Gbogbo ẹ̀ ló lè ṣe tán.
Àkọ́kọ́ yin Ọlọ́run àti dúpẹ́ gbogbo oore tó ṣe fún wa. Bá wa ṣe ń wọlé lónìí báyìí.
Jìyà lórí ọmọ, wọ́n jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, ń jèrè ọmọ.
Gbogbo abiyamọ ayé pátá. Ẹ jẹ́ ká lọ sókè ká gbàdúrà sọ́lọ́run ká sọ wípé èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọkọ.
Èmi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọmọ.
Ọ̀rẹ́ mi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọkọ.
Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ gbàdúrà ń wọ́n tó jìyà nílé ọkọ kó jèrè ọkọ ẹ.
Kò já ìjì kó dúró, ìyè kó wá.
Ogun kó ṣẹ́, ìjì kó dúró, ìyè kó wá.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me. Protect me. Fire of the Lord, Holy Ghost fire, fire protect me. Protect me. Everywhere I go. Protect me. Everything I do. Protect me. My way to protect me. My way to protect me.
Michael Ọmọtọ́ṣọ́, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. Abala tá a wà lórí ètò Early Praise ní abala fàdúrà kọrin, fàdúrà kọrin fúnra rẹ àti yin Olúwa fún wákàtí kan, 30 minutes tó kù ká fi gbàdúrà, àdúrà tó gbóná girigiri. Ee, kó rere ó ṣẹlẹ̀ nílé ayé wa. Gbogbo ogun kógun tó dúró síwájú wa, Olúwa bí wó. Let's go there.
Ogun ọjọ́ bí wọ́n fẹ́ tó mi tí Ọlọ́run gbà mí o.
Ìwó
Alóbìnrin tó mi ọmọ di lọ́wọ́ mi bàbá o.
Ìwó ìwó
Gbogbo èèyàn tó bínú bá mi jà lọ́rẹ́ mi pàdé mi.
Ìwó ìwó
Alóbìnrin tó mi ti tó gbogbo òun lè.
No mercy. Gbogbo ogun kógun tó bá tó wájú mi, bàbá bì wọ́n wó. Ogun kógun níbikíbi, Olúwa bì wọ́n wó. Hey.
Ogun ṣe ìdè kọjá ìdí kò dúró ìdè kò wá.
Ogun kó ṣẹ́, ìjì kó dúró, ìyè kó wá.
Ìjà ìjì ní dákẹ́ yìí ní gbé. Ogun ṣe ìdè kọjá ìjì kò dúró ìdè kò wá. Ogun ayé mi ṣe ìdè ní dá ìjì ní dúró ìdè ní dá.
Ẹ má paná ògo. Ẹ má paná ògo. Ẹ jẹ́ ráyè ṣe tèmi. Ẹ má paná ògo.
Faith Praise rèé o. Faith Praise, fàdúrà kan ni mo láwà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tẹ́ ẹ bá wàá goyín, ọjọ́ tí ń lọ díẹ̀ díẹ̀ ẹ̀yìn òrè aago 8 kọjá ìṣẹ́jú 12 lọ́dọ̀ tí a ń hàn yín. Ibikíbi tẹ́ ẹ bá wà, aago tó bá jẹ́, aago tó bá wù kó jẹ́, ó kọjá ìṣẹ́jú 12 ni. Ní Nàìjíríà, aago 1 kọjá ìṣẹ́jú 12. Ní UK ńbẹ̀ ń, aago 1 kọjá ìṣẹ́jú 12 ni. Àwọn ti Ghana wá, aago 12 kọjá ìṣẹ́jú 12. Hey, let's go there. Ọláìdé, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Orí ètò Early Praise náà lẹ́wà. Ibẹ̀ láti yin Ọlọ́run, ibẹ̀ láti fàdúrà kọrin ẹyin.
I will rejoice and be glad indeed. This is the day that the Lord has made.
This is the day that the Lord has made. I
This is the day that the Lord has made. This is the time.
This is the day that the Lord has made. I will
Òní lọ́jọ́ tólúwa ti pèsè, wọ́n máa jó, wọ́n máa yọ̀ nínú rẹ̀. Ah, Ọ̀làdùn ní Olúwayọ̀mí Awólùsì, Ayọ̀ Èkìtì náà wọlé yìí o. Màmá dára, màmá Kórèdé, bó o ní iṣẹ́ wa, ẹ kú sí mi òní.
This is the time.
Òní lọ́jọ́ tólúwa ti pèsè, a máa jó, a máa yọ̀ nínú rẹ̀, inú wọn máa dùn ní lọ́jọ́ gbogbo, inú wọn máa dùn.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the
Bàbá Fúnmiláyọ̀ Tọ́pẹ́ Àlàbí rèé, Olúwa ló lè fúnni láyọ̀, fẹ́mi náà láyọ̀ bàbá.
Ọlọ́run ló lè fún mi láyọ̀, ènìyàn lè fún mi láyọ̀ púpẹ́. Wọ́n bá títí o, àgbọ̀lọ̀ bá pé bàbá. Ọba òkè ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀. Fún mi láyọ̀, fún mi láyọ̀, fún mi láyọ̀, ìrẹ́gbẹ̀yìn ayé mi. Ọlọ́run ló lè
Ọlọ́run ló lè fúnni láyọ̀ o, ènìyàn ò lè fúnni láyọ̀ kó pẹ́. Bó bá pẹ́ títí, akólòlò àpè bàbá. Ọba òkè nìkan ló láyọ̀ púpọ̀ lọ́dọ̀ o. Ẹ̀yin fún mi láyọ̀, Olúwa fún mi láyọ̀, àdúrà tó yẹ ká máa gbanú. Tẹ́ ẹ bá rẹ́ni tó rèé para rẹ̀, tó láyọ̀ ni kò láyọ̀ ni? Tẹ́mi bá ń bẹ láyé, ìrètí pin. Orílẹ̀-èdè Nàìjíríà láti mọ̀ rí pé ẹni tí ò bá lówó àbẹ́ni tí nǹkan bá ṣe náà máa ń para wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ kò rí bẹ́ẹ̀ l'Amẹ́ríkà o. Àwọn tán lówó gan-an wọ́n ń para wọn. Kí ló dé? Torí pé wọn láyọ̀. Ìjẹta oúnjẹ ta yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ń wo CNN, ọkùnrin kan wà wọ́n ń pè ní Anthony Bourdain, tẹ́ bá rántí. Ó máa ń lọ gbogbo country tó wà láyé. Wọ́n sanwó ẹ̀, wọ́n á sanwó plane ẹ̀, wọ́n á sanwó aeroplane, wọ́n á sanwó hòtẹ́ẹ̀lì ẹ̀, wọ́n á sanwó ẹ̀. Ó máa ń jẹun káàkiri ní tiẹ̀ ni, kó máa jẹun káàkiri ni. Millions lọ́dẹ̀ máa ń fún. Tó bá ti lọ lẹ́ẹ̀kan báyìí, ọ̀sọ̀ọ̀sẹ̀ ló máa ń lọ. Tó bá ti lọ lẹ́ẹ̀kan, millions ló máa fún, millions, millions. 64 years ní máa yìí. Kò síbi tó wà lórílẹ̀ àgbáyé tí ò lọ. Àwọn CNN náà máa sanwó ẹ̀, á lọ máa tọ́ oúnjẹ wọn wò, nǹkan tó máa ń ṣe ló máa ń jẹun. Millions lọ́dẹ̀ ń san fún. Irú èèyàn báwọn, ṣé ṣáyọ̀ rẹ̀ ò tó ni? Kí làbá sọ pé ó ṣẹlẹ̀ sí ìjẹta oúnjẹ ta lórí ìpara rẹ̀? Ọba òkè nìkan ló lè fúnni láyọ̀ o. Owó tó ní nìkan kọ́ láyọ̀ ẹ, ọmọ tó bí kọ́ láyọ̀, ọkọ tó ní kọ́ láyọ̀, aya tó ní kọ́ láyọ̀. Ọlọ́run nìkan ló lè fúnni láyọ̀. Olúwa fẹ́mi láyọ̀ ó rèé.
Gbọ́kànlé Jésù, àpáta tí kì í yẹ̀.
Gbọ́kànlé Jésù, ó nìkan làpáta tí kì í yẹ̀.
Padà lẹ́yìn ayé.
Bẹ́ẹ̀ ni, Jésù nìkan làpáta tí kì í yẹ̀.
Ayé afúnni ní fìlà fi gbòdìdì orí lọ.
Ó lẹ gbọ́, táyé bá fún ẹ fìlà, orí náà ni kò mú wá. Tẹ́ ẹ bá ń wo àwọn Nàìjíríà movie, ẹlòmíà ló ń lọ ṣògùn owó, wọn ní sọ fún pé bóyá ọdún 2 ni ó lò. Ayé á fún ọ fìlà, wá ní kò mórí wá. Kí wàá lọ́wọ́ ẹ̀mí fìlà yẹn ṣe ń gbọ̀n bá ti gborí lọ́wọ́ ẹ? Ọba òkè nìkan ló lè fúnni láyọ̀ o.
Fún mi láyọ̀, fún mi láyọ̀, ìrẹ́gbẹ̀yìn ayé mi. Orí tó ní àdájẹ́ kan ní ṣàìdé. Fún mi láyọ̀, bàbá fún mi láyọ̀, má jẹ́ kí tèmi ó pè ó. Fún mi láyọ̀, ohun tó yẹ mí ò bàbá, má fi hàn mí ò bàbá rere. Àmín. Fún mi láyọ̀, ọ̀rọ̀ tí mo bá ráyé wí tó yẹ kẹrẹ bá
Àlàbí, let's go there, let's go there.
Hallelujah, hallelujah, hallelujah.
Ohunkóhun tó bá wùwù kó máa ṣẹlẹ̀ sí ọ, máa pe hallelujah, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa yin Ọlọ́run. Hey! Lórí ètò Early Praise láwa o, ọjọ́ ń lọ díẹ̀díẹ̀, ètò ń lọ bí kúnkúndùn. Ẹyin ó kù ìṣẹ́jú 10 sí lórí ètò. Láàrin ìṣẹ́jú 10 yìí, orin hallelujah ló kù tá a máa máa kọ.
Wetin dey make me dey dance? Yeah? Wetin dey make me dey sing? Oh? Wọ́n bi mí léèrè wípé kí ló dé, kí ló dé tí mò ń dunnú? Kí ló dé, kí ló dé tí mò ń kọrin? Kí ló dé, hallelujah lójoojúmọ́? Say I dey get dey post, say I no get the money. Say I dey sing hallelujah, as my pocket no carry kishi.
Gòkè bájọ wà lélẹ́yìí, hallelujah ló pé.
My bread no get the butter. Anything dem like make dem talk. Anything dem like make dem yarn. Me I go dey sing hallelujah. Anyhow dem like make dem holla. Anyhow dem like make dem do. Me I go dey sing hallelujah.
Èmi ó máa hallelujah lójoojúmọ́, ohunkóhun wù kó náà dé. Èmi ó máa hallelujah. Hallelujah lórí tí bàbá máa ń jẹ ẹyin ọpẹ́ ni hallelujah. Wọ́n pé praise the Lord, ẹ̀yin Olúwa, hallelujah. Hey.
I get this song for kí ló dé, kí ló dé tí mò ń dunnú? Kí ló dé, kí ló dé tí mò ń kọrin? Kí ló dé, hallelujah lójoojúmọ́? The reason be say hallelujah na the song wey Baba God go like. The reason be say hallelujah na the food wey Baba God dey chop.
Hallelujah lolúwa ń jẹ.
No food on my table, no sugar in my tea, I go sing hallelujah.
Màá ka hallelujah náà ni.
If I praise am today, Baba God go butter my bread tomorrow.
Ẹ gbọ́.
Na him be the reason why I dey sing hallelujah. Hey.
God is the owner of my soul. I am hallelujah. Mo jẹ́ kọrin hallelujah. Bọ́nà ẹ bá dí, kọrin hallelujah. Oúnjẹ wà lórí tébù ẹni, kọrin hallelujah. Oúnjẹ ò sí lórí tébù ẹ, kọrin hallelujah. Ó dán fún ẹni, kọrin hallelujah. Kò dán bákan náà ni, kọrin hallelujah. Hallelujah lórí tí bàbá God máa ń jẹ oúnjẹ alẹ́ bàbá nù. Hallelujah. Lẹ́yìn Jésù, tó yẹ pé lẹ́yìn Jésù, ọ̀rọ̀ wo làwọn èèyàn tó pronounce jù káàkiri àgbáláyé? Hallelujah o. Bóyá o ti ń retí ọmọ rẹ kan pé o ránṣẹ́, o pẹ́ dé, tó bá ti dé, ah, hallelujah o dé. Wá ní, ah, bóyá nìkan yẹ kó ṣe kankan wá ní, ah, hallelujah o dé. Ẹ hallelujah yẹn náà mọ̀ pé àyìn Olúwa ni. Praise the Lord, hallelujah, hallelujah, keep on saying it, let's go. Hallelujah tí mo ké ètò, ẹ bá mi ké hallelujah, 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 hallelujah. Hallelujah tí mo ké ètò adéláwọ̀ rẹ.
Lára George lélẹ́yìí, hallelujah náà ni. Hey, hey. Ẹ rí i pé ọ̀rọ̀ wọn bára mu in every situation, hallelujah.
Every situation, hallelujah, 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 hallelujah,
Shout hallelujah in every situation. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ, hallelujah. Hey.
You are the God that answers by fire. Almighty God, that is your name. Never forget me, of this I'm sure. Alpha and Omega, beginning and the end. Hallelujah, hallelujah, hallelujah.
Shout hallelujah.
Situation, hallelujah, hallelujah, hallelujah. And when I
Hallelujah anyhow. Shout hallelujah anyhow. Ẹ̀ṣẹ̀ hallelujah. Hey, hallelujah máa ń mórí èṣù fọ́ ni. Inú á máa bí èṣù, á lọ larí mọ́lẹ̀. Inú á bí á lọ kò rí bọ̀ná, á lọ forí jóná. Hallelujah olóúnjẹ lórí tébù, hallelujah. Kò sóúnjẹ, hallelujah. Òráṣọ gidi wọ̀, hallelujah. Òráṣọ gidi wọ̀, hallelujah. Hallelujah náà ni hallelujah, ògo ni fún bàbá. Hey. SB Scary, Mr. Rashid, I can see you. Welcome to the show. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. SB Scary, Mr. Rashidi, ọ̀gá mi, ọ̀gá mi, how are you? God bless you. In every situation, shout hallelujah. In every situation, shout hallelujah. Ohunkóhun tó bá wù kó dé bá ọ, shout hallelujah. Hallelujah ló wó di Jẹ́ríkò. Odi Jẹ́ríkò ń gbà ń. Bó ṣe fẹ̀ tó tó ga tó. Hallelujah ló wo wọn ló jígà wọn ló kankan tó kọ́ wọn tí ní gbogbo àwọn bọ́ọ̀bù yẹn ń gbà ń wọn tí láwọn táǹkì gbogbo ẹ̀. Hallelujah ló wó di Jẹ́ríkò. Hallelujah, hallelujah, hallelujah náà la máa kọ òun rèé gbọ́n sókè hallelujah ní tìbílẹ̀ rèé, hallelujah ní tìbílẹ̀, let's go. Àfọláyàn Dọ́rà, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ìyá ní Ísírẹ́lì, aya right reverend Ọlá Adénípẹ̀kun, Ọlánìpẹ̀kun ni mo rí yín, ẹ kú àbọ̀. Àfọláyàn Dọ́rà, bó o ní ẹ pẹ̀lẹ́. Hallelujah lórí tá a máa máa kọ, hallelujah la fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yìn oúnjẹ olówó nù, hallelujah, let's go there. Hey. Eléyìí náà pè ní orchestration, orchestra rèé, ó kọjá bìkí àpò yẹn ń gbọ́. Hallelujah orin ìbílẹ̀ náà sọ di báwọn ẹ̀ ń gbọ́.
Mo wà láyé, mo wà láàyè, wọ́n máa yìn ọ́ bàbá. Ètò wa ń lọ bí kùnkùndùn o. Ọjọ́ ń lọ bí àná, òun re bí àtiwọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹjọ́ ìwà lórí ètò. Hallelujah, hallelujah rèé.
Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó ṣọ́ wa nú ìdánwò ayé. Mímọ́ lógo ọlá rẹ̀ bàbá.
Bàbá, ìwọ la ó máa sìn. Níwọ̀n ìgbà tá a bá ti wà láyé, ìwọ la ó máa sìn. Mo ní olóúnjẹ lórí tébù ẹni ní Ọlọ́run, olóúnjẹ lórí tébù ní Ọlọ́run, ó ráṣọ gidi wọ̀ ní Ọlọ́run, ó ráṣọ gidi wọ̀ ní Ọlọ́run, òró ló dá wa. Ó sì mọ ogun tá a fẹ́. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti join wa lórí ètò lónìí. Tẹ́ ẹ bá wojú aago yín, ẹ rí i pé aago 8:30 ti lù, aago 8:30 ti lù. Mo ní wo sílé iṣẹ́ mọ́jíjó kábíyèsí torólúwa ló bùkún mi. Because the Lord has blessed me, I have to dance like a king. And who is the king? God náà ni. Mo máa dójú Ọlọ́run ẹ́. Mo máa dójú Ọlọ́run, máa dójú kábíyèsí. Ẹ̀fí mílẹ̀ ẹ̀jẹ̀ ń jókòó ojú kábíyèsí o. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣé. Michael Ọmọtọ́ṣọ́, ẹ ṣeun o. Ọ̀làdùn ní Olúwayọ̀mí, ẹ ṣé, ẹ ṣé. Ọmọkẹ́hìndé Èjìrẹ́, ẹ ṣé o. Ọládayọ̀ Awódélé, ẹ ṣé. Adéwálé Ọlọ́lá mórí yín, ẹ ṣé. Susan Ọ̀ṣọ́ mọ̀rẹ́yìn náà. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ wọlé. Amos Ọmọ́túndé, gbogbo yín mo kí o. Ṣínà Akíbùsúyì, Adébóyè jọ Sàlámì Ọmọlára, gbogbo yín mo kí. Ibrahim Bákàrè, Ọládẹ̀ndé orí òkè, gbogbo ẹ̀yin tẹ́ wọlé, mo kí yín. Fìmílẹ̀ kí n jíjó kábíyèsí. Tẹ́mísà òyìnbó onífèrè, mo kí yín, ẹ ṣé. Rótìmí Oyè wọlé, bàbá ẹlẹ́ja àti ń lọ lórí ètò lẹ́wọlé. Rótìmí Oyè wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ẹ tó bá bómi ìṣọwọ́ ńkọ́, ó mọ̀ bóúnjẹ ẹ ń bá bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Ìtẹ́ bá wá bẹ̀ náà lórí Early Praise náà ní Dayọ̀ Agboola Radio TV. Adúpẹ́ lọ́wọ́ ogun ẹ̀yin tẹ́ wọlé. Àfọláyẹn dọ́rà, mo kí yín, ẹ ṣé. Ẹsibí kárì, ẹ mà ṣeun. Ẹ wo kí nítorí ìṣubú, má ṣe báyìí, má ṣe báyìí. Ó bínú ni o, ẹ má dá lóhùn. Fìmílẹ̀ kí n jíjó kábíyèsí. Rótìmí Òye wọlé, wọ́n ní God bless you sir, God bless you too, well done sir. Bóò ni, ẹ kú àbọ̀ sórí ètò. Ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ pàdé wa láago 1 lórí àwọn channels ẹ ti ń wò wá yìí. Ẹ Dayọ̀ Agboola Radio TV live náà ni ẹ pàdé wa láago 1, yes, lórí ètò Ṣọwọ́nyá. Ẹ lọ check wa lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ wo àwọn nǹkan tí a ti ṣe.
Ẹ like ẹ, ẹ view ẹ, ẹ subscribe fún ìtòyìn pàtàkì ń bẹ̀. Ẹ subscribe fún, ẹ bá subscribe fún. Ǹjẹ́ tí nígbà náà tá a máa pàdé, Ayéfẹ́lẹ́ bá ń gbóhùn sókè, bá ń káwọn èèyàn wa, let's go.